Ọmọ Yorùbá, a kú oríire tàwọn ọmọ wa tí wọ́n gbà lẹ̀ padà. Mo láyọ̀ láti sọ fún yín wípé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àwọn ọmọ yẹn ti wà ní ibi tí wọ́n ti ń gba treatment ní ìlú Ògbómọ̀ṣọ́. Kódà security bẹ̀ ó tight. Bẹ́ẹ̀ àwọn èèyàn ti ń lọ, wọ́n ti ń lọ bí àwọn ọmọ yẹn wò. Àìpẹ́ aláìpẹ́ ni ṣe Ọba Ghandi, àwọn náà débẹ̀. Bẹ́ẹ̀ ni Ṣèyí Mákindé, governor Ọ̀yọ́, àwọn náà ti tẹ̀bẹ̀ o, débi-débi pé wọ́n ní àwọn dúró, àwọn fẹ́ jẹ́ kó tọ́jú àwọn ọmọ yẹn fún bíi ọjọ́ 2 káwọn tó mọ ìgbésẹ̀ tó kàn. Tó ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, àwọn ọmọ wa lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń gba ìtọ́jú o, wọ́n ti ń gba ìtọ́jú tó péye, débi-débi pé Governor Ṣèyí ti lọ bẹ̀ wọ́n wò. Governor Ṣèyí Mákindé, wọ́n ti bẹ̀ wọ́n wò, wọ́n dẹ̀ ti rí i pé àlàáfíà làwọn ọmọdé yìí wà. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti bẹ̀ àwọn ọmọ yìí wò. Kódà àwọn ọmọ ogun Nàìjíríà wọ́n ti lọ síbẹ̀, àwọn olórí ogun Nàìjíríà wọ́n ti lọ síbẹ̀. Adúpẹ́ o, adúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ fi àdúrà yín tẹ́ ẹ fi kígbe sọ́lọ́run. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ adúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ yìí tí wọn ò jẹ́ kí àwọn ọmọ yìí rá sí ọgbà àwọn agbésùmọ̀mí. Bákan náà, ṣé ẹ mọ̀ pé ẹni tí ó kú síbẹ̀, ìyẹn lára àwọn olùkọ́ wọn, ìyẹn maths teacher wọn yìí tí wọ́n pa, tí wọ́n bẹ́ orí ẹ̀ yìí, àwọn òye bóyá ìjọba máa rí òkú ẹ̀ gbà, bóyá wọ́n á rí òkú ẹ̀ gbà padà. Ṣùgbọ́n o, a tún gbọ́ pé òun nìkan kọ́ ló bá lọ o. Ṣé ẹ mọ̀ pé mo ti mú wá sórí ètò yìí wípé àwọn olórí ogun kankan náà, àwọn kan náà bá lọ. Bẹ́ẹ̀ náà a gbọ́ pé wọ́n ti sin lára àwọn olórí ogun tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, ìyẹn LT FA Isiaka, Lieutenant FA Isiaka. Òun náà gbọ́ pé wọ́n sin ní èní o, ní àyájọ́ ọjọ́ tí wọ́n gba àwọn ọmọ yìí lẹ̀ ní tí wọ́n declare ni wọ́n sin odidi ọ̀gágun ọmọ ogun Nàìjíríà tó fẹ̀mí rẹ̀ lẹ́lẹ́lẹ̀. Bẹ́ẹ̀ àfikọ́lọ́hún kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Bákan náà, a tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rírin ká sọ pa rírin. Bẹ́ẹ̀ ni ibi tẹ́ ẹ máa ti mọ àwọn akọni rèé, tẹ́ ẹ ti máa mọ̀ pé akọni kúrò ní ẹni tó kàn gba interview lásán. Sunday Igboho, bàbá owó bàbá dámì, wọ́n kúrò ní ẹni tó kàn lè máa fojú yẹpẹrẹ wò. Òun ló ṣe máa ń dùn mí fún àwọn kankan tá máa ń wò pé eré ni Sunday Igboho wá ṣe. Òun rèé o, ọmọ Adéyẹmọ tún ti break another record. Májàsọ́lá Ìgbòho Òòṣà, wọ́n tún ti kó ipa ribiribi o. Bẹ́ẹ̀ wọ́n ti ṣe àṣeyọrí eléyìí náà. Ṣe é mọ̀ pé oríṣiríṣi ló ṣẹlẹ̀ sí àwọn ọmọ yìí nínú igbó, gẹ́gẹ́ bí information kan tó tẹ̀ wá lọ́wọ́, torí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn kan débẹ̀. Nígbà tó débẹ̀, wọ́n ṣàlàyé fún wọn gbogbo nǹkan tí àwọn ọmọ yẹn fojú rí nínú igbó, débi pé àwọn ajínigbé gan, àwọn ọmọ, àwọn olùkọ́ tó jẹ́ ọkùnrin, ihun tí wọ́n fi ojú rí, ìyà táwọn agbésùmọ̀mí fi wọ́n jẹ kò kéré. Fúdìí èyí ló ṣe kó wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tún máa fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá Tinubu, ọmọ olódó idẹ, torí ẹlẹ́rìí kò ṣe máa ń pa mí nígbà mi táwọn kan bá pariwo, ẹ iṣẹ́ wo ni bàbá Tinubu ṣe? Kí ló ṣe? Kò ṣe kankan, iye ẹnu lásán ló ní. Ta ló máa dìbò fún ní 2027?
Mo lérò pé pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ rí yìí, ibi tẹ́ ẹ ti mọ̀ pé bàbá wa ò ṣeré nìyẹn o. Sunday Igboho ò ṣeré. Bàbá wa, bàbá Tinubu náà, wọ́n ò ṣeré. Àwọn náà kó ipa ribiribi nítorí pẹ̀lú àtìlẹ́yìn bàbá wa, bàbá Tinubu, òun ló jẹ́ kí gbogbo kínní ó ṣeé ṣe. Òun ló jẹ́ kó ṣeé ṣe. Bàbá wa, bàbá Tinubu, kudos to you. Bẹ́ẹ̀ ni Yorùbá sọ wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká ti ilẹ̀kẹ̀ bọ̀dí ẹlòmíràn. Ẹ jẹ́ ká sọ tòótọ́, tá a bá ní borí ọmọ orí Ọlọ́run mọ́ra. Bàbá Tinubu ń gbìyànjú. Ah, bàbá Tinubu ń gbìyànjú nítorí wípé òun sì ní number one ọmọ Yorùbá tí yóò fojú àwọn Fúlàní, àwọn Haúsá, àwọn àgbààgbà Fúlàní tó fojú wọn rí pìtìpìtì débi pé ó kán gbogbo agbára wọn. Bẹ́ẹ̀ á dẹ̀ mọ̀ pé lórí gbogbo àṣeyọrí èyí tó ṣẹlẹ̀ nílẹ̀ Ọ̀yọ́ yìí, ó ti signal ìbẹ̀rù sí àwọn Fúlàní, ó ti signal ìbẹ̀rù sí wọn, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti mọ̀ pé ilẹ̀ Yorùbá ó ti ń mì tìtìtìtì, wọ́n ó ti di ilẹ̀ tí àwọn Fúlàní ò ní lè wọ̀ mọ́. Pẹ̀lú ohun tí ó ṣẹlẹ̀ yìí, ẹ máa rí i pé jìnnìjìnnì á máa bá àwọn àgbààgbà Fúlàní báyìí, nítorí wọ́n ti rí i pé gbogbo ipá wọn, agbára wọn láti rí i pé àwọn gbalẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ pátápátá ni àwọn alálẹ̀ ń bàjẹ́, gbogbo ẹ̀ pátápátá ni Ọlọ́run bá wa tú àṣírí wọn. Bẹ́ẹ̀ àṣírí àwọn Fúlàní, àṣírí wọn ò ní bò. Gbogbo ọ̀nà láti gba ilẹ̀ Yorùbá, àṣírí wọn kò ní bò rárá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ ká máa appreciate iṣẹ́ tó lóye Sunday Igboho bá ń ṣe. Kò rọrùn láì gba kọ́bọ̀ lọ́wọ́ ìjọba, láì gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, kí èèyàn tó lè willingly láti tira ẹ̀ sí irú iṣẹ́ báyìí, kò rọrùn. Torí ọ̀pọ̀lọpọ̀ ń sọ ẹ wọ́n parọ́ ni, Sunday Igboho sí bẹ́ẹ̀. Ipa tí Sunday Igboho kó láti bẹ̀rẹ̀, bí àpẹẹrẹ, tí bàbá bí Sunday Igboho bá pinnu láti wọnú igbó, ṣe mọ̀ pé Ṣèyí Mákindé ò fàyè gbà? Bẹ́ẹ̀ akọ̀ṣì ń gbọ́ pé ẹ wọ́n ṣe é ni, wọn ò tí ì fún wa ní good result lórí bí wọ́n ṣe lọ sínú igbó yẹn. Àfi ìgbà tí ó lóye Sunday Igboho tó wá pinnu tí wọ́n wọnú igbó, inú igbó Ọ̀yọ́, tí wọ́n kó àwọn sójà, tó kó àwọn DSS, ìgbà yẹn gangan la ṣẹ̀ṣẹ̀ tó ń rí ojútùú ọ̀rọ̀. Ìgbà yẹn gan ni gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tó ń clear. Ìgbà tó ti yá, gómìnà Ṣèyí Mákindé pariwo. Ẹ wo gbogbo iṣẹ́ tó lóye Sunday Igboho ṣe nínú igbó reserve yìí. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí mìíràn tí wọ́n tún ti mú ní lórí pé wọ́n ń wá àwọn ọmọ wa tí wọ́n jí gbé yìí. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bàbá wọn lóye Sunday Igboho, kudos fún yín jọ. Iṣẹ́ ribiribi ní májàsọ́lá Ìgbòho ṣàṣe tó àníri jù báyìí lọ lórí ètò wa Àǹjọ́nú Ọmọ TV. A máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu, ẹ bá wa share, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò, ẹ subscribe. Gbogbo ẹni tó bá wá láò ní dé, ẹ bá wa bó o kó lọ fà á, ó máa láàní dé bá láfi kí i pé God bless ilẹ̀ wa, God bless our country. Ilẹ̀ Yorùbá á gbè wá o, kò ní gbọ̀dàlẹ̀.